So mo kíyàn tó bá wò mí, torí pé wọ́n ní pé wọ́n gbọ́ mi lẹ́ẹ̀kan yẹn. Mo kíyàn tó bá padà wò mí. Mo kí wa bá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàrọ̀ àjèrè. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Ẹ rí àkọ́rí ètò mi pé ilé ayé máa tó parẹ́, ilé ayé máa tó parẹ́. Nǹkan tí mò ń try láti sọ ni pé ńgbà tó ń gbé Bíbélì wá fún wa, kò sí technology. Ẹ lọ ka history, kò sí gbogbo technology yìí, ò sí, kò sí technology ńgbà tó ń gbé Bible. Gbogbo ibi tí mo wà yìí, orí omi ní bíbá wọ́n sandfill bíbá yìí ní tí wọ́n yẹ kó mo rìn síwájú lọ́hùn yẹn, máa fomi hàn yín. Orí omi níbi tí mo wà yìí, orí omi ní bíbá yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí technology. Ṣóye yín sìn? Orí omi ní gbogbo bíbá yìí. So orí omi yẹn náà ṣe gbogbo eléyìí sí. Gbogbo aláwọn ìgbà tó ń bẹ̀rẹ̀ project yìí ńgbà yẹn, ìyẹn ilé tó ga yìí, ilé yìí ló ga jù ní London sí bí ìmọ̀ bóyá ní Europe gan. So àbọ̀rọ̀ àbọ̀yè, ìyá mi Olúwayẹmísí Emmanuel Smith, ẹ káàbọ̀. Ṣe rí àwọn, ṣe rí báyìí? So gbogbo bíbà yìí, omi ní gbogbo bíbà yìí tẹ́lẹ̀. Tí àwọn èèyàn wa kan sọ káwọn ń dóde ìgbéǹde àlìkíámọ̀ ni o. Ṣe rí gbogbo bíbà yìí? Orí omi òun ni gbogbo bí. So kí ni mò ń try láti sọ ni pé, ṣé mo wà audible? Torí ẹ̀kan tí mo bẹ̀rẹ̀, wọ́n ní kò sọ̀rọ̀, olóyè kì í stop ẹ̀. Gbogbo bíbà yìí, ṣe rí gbogbo ilé yìí? Ṣe rí gbogbo bíbà yìí? Omi, orí omi ní gbogbo bí. Orí omi òun ni bí. So ẹ ṣe, orí omi ní bíbà yìí gbà yẹn. And then àwọn tó sọ pé ilé ayé máa parẹ́, ǹjẹ́ ó yẹ kó máa develop ìlú wọn? Tí àwa ń sọ pé kí amọ̀nà kan kó wá tún ìlú títí wa ṣe, tó dẹ̀ jẹ́ pé àwọn bàbá tiwa náà, wọ́n ti bẹ̀rẹ̀ technology, wọ́n ti bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀, tó jẹ́ pé nísìnyí gbogbo modern day technology lénìí, àwọn èèyàn dúdú ló bẹ̀rẹ̀. Àwọn èèyàn dúdú tán kó lẹ́rú, àwọn ọlọ́dẹ, àwọn náà dá gbogbo ara yìí o. Ó dùn mí gan pé kí ló dé táwọn Christian, àwọn Muslim wa especially, wọn lọ ṣe research, kọ́ lọ wádìí bó ṣe ń lọ. Mo jókòó lé ní, mo ronú pé òkè o, Allah kò ń ṣe àwọn baba ńlá wa nìkan ní orogún Allah. Àwọn baba ńlá àwọn Chinese náà, orogún Allah ni. But fóònù tí àwọn orogún Allah ṣe, òun ni àwọn Muslim wa fi ń preach, tán fi ń propagate iṣẹ́ Allah. Ah, àbí ṣé kò lùbá kò rí bákan ṣá? Allah jẹ́, kò ń ṣe àwọn ancestors wa nìkan ṣoṣo ni ó jẹ́ orogún Allah. Ṣe mọ̀ bẹ́ẹ̀? Allah lórogún tó pọ̀. Àwọn bàbá àwọn kò ń ṣàwọn, nítorí pé tẹ bá tún dé India náà, àwọn oníṣẹ̀ṣe India, orogún Allah ni wọ́n. Àwọn oníṣẹ̀ṣe ní Japan, orogún Allah ni wọ́n. Ṣe understand? Ṣe rí? Ṣe rí? Ṣe rí? Yeah, bàbá mi London Bridge, ẹ ṣé jàre. So orogún Allah ni gbogbo wọn pátápátá. So kí là ń sọ ní pé gbogbo àwọn, so àwọn tí Allah tó dẹ̀ jẹ́ orogún Allah, àwọn wá ní wọ́n wá ṣe nǹkan. Ǹjọ́ yẹ kí àwọn èèyàn máa fi nǹkan tí àwọn orogún Allah ṣe, ǹjọ́ yẹ kán tó máa fi gbé Allah ga? Torí èmi ò rò pé Allah gan máa like gbogbo nǹkan báyìí. Mi ò rò bẹ́ẹ̀. Allah, àwọn orogún Allah, àwọn náà ṣe gbogbo nǹkan tí, yes, àwọn Buddha, àwọn orogún Allah, àwọn náà ṣe gbogbo nǹkan tá à ń lò yìí, everything pátápátá, àwọn náà ṣe. So tí wàá ṣe àwọn tó ń sọ fún wa yìí pé ilé ayé máa parẹ́, ṣóye yín sìn? Wọ́n ní pé ilé ayé máa parẹ́, wípé so a ní láti, a gbọ́dọ̀ tún nǹkan kan ṣe, a gbọ́dọ̀ tún ìlú wa ṣe. Bọ̀ ń gbà tán gbé Bíbélì wá, àwọn fúnra wọn, ẹ wo bọ́n ṣe sọ. Orí omi ní gbogbo bíbà yìí o. Orí omi níbi tí mo wà yìí, omi, orí omi níbí yìí, orí omi ní gbogbo bí tó ti wá di tí wọ́n sandfill ẹ̀, wọ́n sandfill ẹ̀. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé gbogbo àwọn project yìí, vision. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo àwọn project yìí, nígbà tó mọ̀ pé ilé ayé máa parẹ́, Kò yẹ kán ṣe é, torí táwọn èèyàn bá sì gullible, tán sì ń retí pé ayé kan máa parẹ́, ẹ rí i pé wọ́n fi ayé máa parẹ́, wọ́n fi sọ yín dọ̀dẹ̀ ni. Ayé máa parẹ́ yẹn, wọ́n fi sọ yín di ọ̀dẹ̀, wọ́n fi sọ yín dọ̀dẹ̀, wọ́n fi ayé máa parẹ́, wọ́n fi sọ yín dọ̀dẹ̀ ni o. Ayé máa parẹ́, wọ́n fi sọ yín dọ̀dẹ̀ kẹ́ má lè move on. Òun ni ó jẹ́ káwọn èèyàn máa ja ìjà tí ò yẹ kó yẹ kán jà, nítorí wọ́n believe pé táwọn ò bá jàjà yẹn, àwọn ò ní lọ sálùjọ náà. Mo rí téèyàn kan sọ fẹ́mi pé kí n rántí ọjọ́ àlìkíámọ̀, kí n rántí àtúbọ̀tán, bọ̀ ó easy fún yín láti ṣépè fáwọn bàbá títí yín. Ẹ kì í rántí àlìkíámọ̀ tẹ́ bá fẹ́ gbé àwọn bàbá tí yín ṣépè. Ẹ rántí pálíkíámọ̀ wà tẹ́ bá fẹ́ ṣépè fáwọn bàbá títí yín, tẹ́ bá fẹ́ blackmail àwọn alálẹ̀ wa. Ẹ rántí pé àlìkíámà wà, ẹ ròyìn ẹ pálíkíámọ̀ wà rárá rárá rárá. But téèyàn bá wá sọ fún yín pé nǹkan tẹ́ ń ṣe kò dáa, ìgbà yẹn lẹ máa sọ pé kéèyàn rántí àlìkíámọ̀. Àwọn tó mọ̀ yìí pé ayé máa parẹ́, ayé máa parẹ́, ǹjọ́ yẹ kó ṣe irú nǹkan báyìí? Gbogbo bí táwa yóò rí omi ni o. Tá a bá lọ síbẹ̀ yẹn, ẹ máa rómi o. Ṣe rí? Ẹ wò ó, ayé máa parẹ́. Jẹ́ kí n zoom kẹ́rí súnmọ́ bí ṣe rí gbogbo, ṣe rí àwọn buildings. Ayé máa parẹ́. Ayé wọ́n dẹ̀ tún ṣe vision 2050 tún ti wà ńlẹ̀ o. Vision 2050 ó wà ńlẹ̀. Vision 2050 wà ńlẹ̀ o. Vision 2050 ó wà ńlẹ̀. Ó máa, ayé yẹn máa parẹ́ lóòótọ́, ayé máa parẹ́. So ǹjẹ́ ó yẹ kán tún ìlú tọ́mọ̀ yìí pé tí Jésù bá dé, ó máa finá jó, ṣó yẹ kán tún ṣe? Nú ẹ jẹ́ ká béèrè question lọ́wọ́ ara wa o. Nígbà tọ́mọ̀ yìí pé tí Jésù bá dé o, gbogbo ilé ayé yìí o, wọ́n máa dáná sun pátápátá, wípé ǹjẹ́ ó yẹ kán tún ìlú yẹn ṣe? Ṣó yẹ kán tún ṣe? Ẹ jẹ́ ká béèrè question lọ́wọ́ ara wa o. Ṣó yẹ kán tún ṣe? Ǹjẹ́ ó yẹ kán tún ìlú ṣe, ibi tọ́mọ̀ ìpè tí Jésù bá dé, wọ́n máa dáná sun? Ṣó yẹ kán tún ṣe? So ó yẹ ká ti rí pé all this is just control. Religion control ni wọ́n fi suppress yín, kẹ má lè tọ́ bíọ́bíọ́. Wọ́n fi suppress wa ni, wọ́n fi suppress wa ni. Àwa èèyàn dúdú nìkan ṣoṣo là ń retí èèyàn, là ń retí pé àwọ̀ tí ò jọ wá kó wá gbà wá. Àwa dúdú nìkan ṣoṣo ní gbogbo ayé. Àwọn India, wọ́n ń retí èèyàn títí wọn. Àwọn Arab, wọ́n ń retí. Ìbá sọ pé ànábì yìí sá ó ṣàwánú Abrahamic family, but àwa nìkan ṣoṣo là ń retí ẹni táwọn baba ńlá wa ò mọ̀ pé kó wá save wa. Àwa nìkan ṣoṣo, àwa nìkan ṣoṣo, àwa nìkan ṣoṣo. Àwa bóbi tí mo wà yí, orí omi ni, orí omi, orí omi ni mo wà yìí, orí omi. Exactly, because Allah never even came to our land. Àwọn tí wọ́n sọra wọn di kínní. Yes, orí omi ní gbogbo bíbá yìí, orí omi ní gbogbo bíbá yìí. So that's why mo ṣe ń béèrè pé ṣé àwọn èèyàn wa, ṣé wọ́n mọ̀ pé àwọn China, àwọn ẹlẹ́bọ, àwọn tó jẹ́ ọ̀tá àláwù, torí àwọn kò ṣe àwọn bàbá wa nìkan lọ̀tá àláwù, ọ̀tá àláwù pọ̀ gan-an. Orogún tí Allah ní, orogún Allah pọ̀ gan o. Ipe ṣé wọ́n mọ̀ pé àwọn orogún Allah yìí, àwọn ni wọ́n ṣe gbogbo nǹkan? Ṣọ́mọ̀ bẹ́ẹ̀ ipe àwọn orogún Allah, àwọn ni wọ́n ṣe fóònù, àwọn orogún aláwù, Àwọn náà ṣe gbogbo nǹkan. So ǹjẹ́ ó yẹ kó yẹ pé nǹkan tán fi ẹlẹ́bọ ní everybody? Yes. Ṣé ó yẹ kó wá jẹ́ pé nǹkan tí orogún Allah ṣe ló yẹ kẹ́ máa fi promote Allah? Torí mi ò rò kí Allah máa accept anybody tó bá lo microphone, anybody tó bá lo phone, tó ń ṣe live video. Allah ò lè accept ẹ̀. Allah ò lè accept ẹ̀. Ìran táwa rí leléyìí ta fi ń sọ pé tí ìran wa bá dá dúró, kó kan lé kó kan tó kó, pé ta bá ní orílẹ̀-èdè wa, kórílẹ̀-èdè wa náà kó develop, wípé kí orílẹ̀-èdè titi wa náà o, wípé kó develop o. Nítorí pé mo fẹ́ wọlé ni mo lè gba the other side yẹn wọlé. Mò ń bọ̀ náà. From 6. Hartford máa wá. So kí là ń try láti sọ ni pé, kí là ń sọ ni pé, mò ń bọ̀ o. So ńgbà tí ẹ̀yin ń retí ọjọ́ ìgbéǹde àlìkìámọ̀, wípé àlìkìámọ̀ yẹn, ọjọ́ ìgbéǹde àlìkìámọ̀ lẹ́ tó máa gbádùn. Ọjọ́ ìgbéǹde yẹn, ẹ mọ ọjọ́ náà o. Ọjọ́ ìgbéǹde yẹn ni ẹ̀yin máa tó. Àwọn tó dẹ̀ wá sọ fún yín pé kẹ́ máa retí ìgbéǹde, àwọn ń túlù tí wọ́n ṣe lọ. Àwọn ń tún ìlú wọn ṣe, wọ́n ń tún ìlú tí wọ́n ṣe. Ẹ̀yin ẹ̀ ń jà, ẹni pé ìlú Quran, ẹ jọ, ìlú Quran nìyẹn. Ìlú Kùránì, ó yẹ kí ìlú Kùránì, ó yẹ kó lè bí tì bíbáyìí. Àbí mo parọ́, ẹ̀yin tẹ́ ń wò mí? Ìlú tí Àlùkùránì tó sọ̀kalẹ̀ sí, ó yẹ kó bí tìbí tí mo wà yìí náà. Ó yẹ kí ìlú Quran, ó yẹ kó beat ibi tí mo wà yìí. Ìlú Kùránì, ó yẹ kó beat ibi tí mo wà yìí, ó yẹ kó fine ju bíbà yìí lọ. Ó yẹ kó fine ju bíbà yìí lọ. Ó yẹ kí ìlú Quran, ó yẹ kó lélẹ̀ gan. Kí ni táyì báyìí? Ó máa tó dé. Ìyẹn ìlú Kùránì ni mò ń sọ o, ìlú alálìbáríkà. So bóyá orí wa máa tó pé ṣá, ìlú Kùránì ẹ́. Ó yẹ kó bóyá orí wa máa tó pé. Nǹkan tá à ń bára wa sọ nìyẹn o, tá fi dọ̀tá ara wa o.
Please hold the moving handrail and face the direction of travel.
Nǹkan tá à ń bára wa sọ tá fi dọ̀tá ara wa nìyẹn o. Gbogbo ibi tá a wà yìí, orí omi ni o. Orí omi níbi tá a wà yìí o.
Please hold the moving handrail and face the direction of travel.
Nǹkan mi.
Please hold the moving handrail and face the direction of travel.
Gbogbo ibi tá a wà yìí, orí omi ni o. Orí omi ni gbogbo ibi tá a wà yìí o. Mo extend ẹ̀kẹ́ lè rí ni o. Orí omi ni gbogbo bíbà yìí. Orí omi ni gbogbo bíbà yìí o. Orí omi òun ni gbogbo bíbà yìí.
Please hold the moving handrail direction of travel.
Orí omi ni gbogbo bíbà yìí. Orí omi òun ni gbogbo bíbà yìí. Orí omi ni gbogbo bíbà yìí. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi. Tẹ́ bá tún fẹ́ wò mí, ojú mi rè. Èmi èèyàn yín lórí atẹ́gùn, ọmọọba Ṣẹ́kẹ́ Òkun.
One love, ẹ ṣé.